Ìjọba Èkó bẹ̀rẹ̀ àyẹ̀wò fáwọn tó ń lọ sílẹ̀ Mẹ́kà. Bí gbogbo nǹkan bá lọ bó ṣe yẹ, ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 2023 yìí ni àwọn aláṣẹ ìjọba Èkó yóò bẹ̀rẹ̀ sí í ṣàyẹ̀wò fáwọn tó ń lọ sílẹ̀ mímọ́, ìyẹn Mẹ́kà, lọ́fẹ̀ẹ́, tí ètò àyẹ̀wò ọ̀fẹ́ náà yóò sì parí lọ́jọ́ 16 oṣù yìí kan náà. Àtẹ̀jáde kan látọ̀dọ̀ àjọ tó ń rí sí lílọ sílẹ̀ mímọ́ nípìnlẹ̀ Èkó tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ sọ pé gẹ́gẹ́ bí ìṣe àwọn, ó ṣe pàtàkì fáwọn tí wọ́n bá ń lọ sílẹ̀ mímọ́ náà láti kọ́kọ́ ṣàyẹ̀wò fún wọn kí wọ́n lè mọ irú ipò tí ìlera wọn wà kó tóó di pé wọ́n gbéra lọ sórílẹ̀‐èdè Saudi Arabia lọ́hùn-ún, níbi tí ètò náà ti máa ń wáyé lọ́dọọdún fáwọn ẹlẹ́sìn mùsùlùmí gbogbo jákèjádò àgbáyé. Alūkkóró àjọ náà, Ọ̀gbẹ́ni Saheed Onípẹ̀dé, ní kì í ṣe iṣẹ́ kékeré rárá làwọn tó máa ń lọ sílẹ̀ mímọ́ náà máa ń ṣe ní gbogbo àkókò tí wọ́n bá fi wà lọ́hùn yẹn. Ìdí nìyẹn tó sì fi ṣe pàtàkì fáwọn pàápàá láti mọ irú ipò tí ìlera wọn wà kó tóó di pé wọ́n gbéra nílé láti lọ parí iṣẹ́ òpó karùn-ún ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe pa á láṣẹ fáwọn ẹni tó bá lówó lọ́wọ́ nínú wọn. Ó ní iṣẹ́ hajj kì í ṣe iṣẹ́ kékeré rárá, ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú ni wọ́n ń lọ ṣe níbẹ̀ ní gbogbo àkókò tí wọ́n bá fi máa wà níbẹ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ náà ṣe pàtàkì, yóò jẹ́ kí kálukú mọ irú àìsàn tàbí àrùn tó wà lágọ̀ọ́ ara wọn táwọn ògbóǹtarìgì dókítà gbogbo tíjọba Èkó ti pèsè sílẹ̀ yóò sì rí i dájú pé wọ́n ṣètọ́jú wọn dáadáa kí wọ́n tó gbéra nílẹ̀ yìí lọ sókè òkun. Ó ní àwọn ètò àyẹ̀wò ọ̀fẹ́ náà yóò máa bẹ̀rẹ̀ ní aago 8 òwúrọ̀ kùtù ní gbogbo ọjọ́ láwọn mọ́ṣáláṣí tó wà ní ọ́fíìsì ìjọba àtijọ́, Old Secretariat, GRA, nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Àwọn tó ń lọ láti agbègbè bíi Agége, Àmúwò Ọ̀dọ̀fin àti Ìkẹjà ni wọn yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò ọ̀fẹ́ tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé náà, nígbà táwọn agbègbè bíi Ajérọ̀mí Ìfẹ́lódùn, Mushin, Ṣómólú àti Sùúrùlérè máa ṣe tiwọn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí kan náà. Àwọn agbègbè bíi Àlímọ̀ṣọ́, Kòsọ̀fẹ́ àti Ìfàkọ̀jàyè náà máa ṣe tiwọn lọ́jọ́ tó máa tẹ̀lé e. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.